Ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, níbikíbi tẹ́ ti ń wò wá, ìkànnì Àràbà rèé, mo mọ̀ kí yín o ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá. Bó kàn tiẹ̀ jẹ́ wípé ìjọba sọ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde láti máa ṣe protest mọ́, ìyẹn èyí tó ti bẹ̀rẹ̀ látọ̀sẹ̀ tó kọjá. Àwọn èèyàn jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá, kódà Commissioner of Police ìpínlẹ̀ Èkó, gbogbo wọn ni wọ́n wà lọ́jọ́ta. Ṣùgbọ́n àwọn kan tí wọ́n láyà, tí wọ́n kàn tiẹ̀ kí ẹni tó fẹ́ ṣẹlẹ̀, wọ́n jáde o, tí wọ́n sì ń pariwo wípé ìlú ò fararọ, ebi ń pa wọ́n. Oríṣiríṣi ọ̀rọ̀ ó làwọn èèyàn sọ bí n tójú àwọn èèyàn rí láàrin ìlú, gbogbo ẹ̀ làwọn èèyàn ń sọ. Báwọn ọlọ́pàá ṣe dúró wámúwámú làwọn náà ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé àní tó ń ṣẹlẹ̀ iṣẹ́ kò tí àwọn lọ́rùn, ọjọ́ wo làwọn fẹ́ jìyà yìí dà? Wọ́n níjọba òun ló ní káwọn máa faradà á. Ìjọba tó ní káwọn máa faradà rè, àwọn ò ready àti faradà nǹkan kan. Kódà wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ààrẹ Tinubu sọ lánàá wípé kò kàn tí ẹ̀ mẹ́nu kan tó wà nílẹ̀ pé ókè o, solution kọ́kọ́ rèé o fáwọn èèyàn kí ebi mọ́ pa àwọn èèyàn mọ́, káwọn èèyàn kọ́kọ́ fi róúnjẹ jẹ o, pé ààrẹ ò sọ ohun tó jọ mọ́ bẹ́ẹ̀, wípé gbogbo tó kàn sọ pé bí ìgbà téèyàn ń halẹ̀ mọ́yàn ni pé gbogbo subsidy táàrẹ sì yọ kò kàn tí ẹ̀ fi tó àwọn aráàlú létí, òun náà kàn ló kàn ń dá pàṣẹ tó ń dá yọ pé láti ìgbà tí wọ́n ti yọ subsidy òun ni wàhálà ti ṣẹlẹ̀. Ẹ̀yin ẹja máa gbọ́ ohun tó oríṣiríṣi àwọn èèyàn ń sọ o lórí tójú wọn ń kò ní nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, bí gbogbo nǹkan bó ṣe di pé ó wọ́n gógó, kódà tó jẹ́ pé àtijẹ àtimu ó di ìṣòro, ó di wàhálà fọ́pọ̀lọpọ̀ aráàlú. Ẹja máa gbọ́ ohun tí wọ́n ń sọ, ẹ máa gbọ́ ohun tí wọ́n ń sọ. Ìlú Ọjọ́ta, ìlú Ọjọ́ta, ibẹ̀ gangan rèé, live and direct nípínlẹ̀ Èkó, ibẹ̀ lélẹ̀ tí wáyé.
Ẹ jọ, ẹ jọ.
Ẹ máa gbọ́ ohun táwọn èèyàn ń sọ nínú ìfẹ̀hónúhàn wọn èyí tí wọ́n ń ṣe èní gangan lọ́jọ́ karùn-ún. Bó kàn tẹ̀já pé ìjọba sọ pé kò ní í sí mọ́ lónìí, ṣùgbọ́n àwọn èèyàn kan sọ pé kò sí ní tó jọ o, wọ́n sì jáde láti wá fẹ̀hónú wọn. Ẹ máa gbọ́ ohun tí àwọn èèyàn tí wọ́n ń sọ o.
A ti ṣètò iná o, ó ti wà ní wọ̀nba o, ẹ o, ẹ kíní ẹ ọ̀nà o, báyìí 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 o, ẹ fuel subsidy o, a ti dá padà sí 180 àbí 190 o. Ẹ ní rédíò ń ta, ẹ ní rédíò ń ta.
You no see us outside. You no see us.
Bọ̀ gbogbo nǹkan tó sọ, ìgbà wo ní solution máa wá? Ìgbà wo la fẹ́ rí? Ìgbà wo la fẹ́ rẹ́sì?
Our belief no dey on am again.
Tí èsì ò bá dẹ̀ dé, àní sinmi.
Everything wey they talk na lie. We need action.
Ẹ kó wọn jáde, wọ́n rí àyè wá ní àní sinmi. Fẹ́ẹ̀tì Akínúadé mò ń sọ̀rọ̀, gbogbo ẹbí mímọ́ mi tí bá ti lè gbẹ́nu lé kan, mo lè ti gbẹ́nu lé sí i. Mo gbẹ́nu lé Oǹdó lé against Àgàgún, mo dẹ̀ ṣe. Ẹ lọ béèrè mi dáadáa, secondary school ni mo wà sí, mo lé process against Àgàgún.
We are protesting.
Mo ti gbẹ́nu lé lèyí, táwọn tó wá wà wájú bàbá ṣe dáadáa, èmi nìkan máa jáde, máa gbé pátá nìkan jáde, máa nà sókè. Ẹ lọ gbà pé yẹ bí Akínúadé lórúkọ mi. Ṣé ti gbọ́? Sọ bó ṣe ti wá dé sí i, àtúndé, ó ti tó gẹ́, ó ti tó gẹ́.
Life or death, death or life, we are protesting.
Tá bá fẹ́ pa mí, ẹ wá pa, ẹ ọ̀sẹ̀ máa gbé wọn yẹn ká sáà ní rí wọn mọ́ náà. Ṣèbí Nàìjíríà náà láti rí gbogbo ẹ̀.
My mother, my father were crying this morning because they thought I would go and die.
Ẹ wá gbé mi kọ́ máa rí mi. Mi ò mind, mi ò, at this point mi ò mind.
But I need
Mi ò gbogbo
We
to say my mind.
bá.
need sacrifice. The way we take end that the Lekki toll gate.
Good morning, Nigerians.
Some people die there.
Good morning, Nigerians.
And today that toll gate is not working. So some of us need to die here to end bad government. So assuming I'm afraid of death, I will not come outside.
I don't mind if I die today. I am a corper. Here is my ID card.
Our demand, let him be made.
Here is my ID card. Good morning, Nigerians.
Nigeria is terrorizing Nigerians.
Good morning, Nigerians. I go by the name Chukwuebuka Nzenwa. I'm from Imo State, currently in Lagos State. Yes, I'm a corper. I'm an ex-corper of Nigeria. I'm an ex-corper currently, and one of the problems which made me came out to exhibit my political franchise is because of the lack of employment opportunity we have on the street.
Ó sì ká sì wà báyìí náà. Ẹ sì fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ má ti fèsì wọn, ẹ jẹ́ ká sì wà báyìí. Ká lọ wá, ẹ jẹ́ ká lọ ta bánà wa síbẹ̀ yẹn náà, ẹ jẹ́ ká sì ṣe nǹkan tó ní
Early this morning when I was leaving the house, my mom was crying, my dad was crying because they felt that I will go on the street and die. But I'm assuring them that I'm not going to kill myself. I just want to do what I am meant to do as a citizen of Nigeria. Now, the government is really, really not, they're not giving us the best. You understand? When we look at the employment opportunity in Nigeria, it is very, very low. How will a graduate go to school for 4 to 5 years and it's out without no job? Currently, they are looking at me like a useless person in Nigeria. Why? Because there is no job. I've gone everywhere to search for job, but there is no job in Nigeria. Why? This is my ID card. I am not faking it. I served Nigeria with all my strength. I obeyed my clarion call with my heart. And yet there is nothing to show for it. I don't care if the police are around.
It's none of my business. I am only doing my political franchise to tell the governor, the president, wherever they are, they should listen to the voice of the poor masses.
It's not enough. Thank you. This is us.
We are suffering. We are hungry. I was supposed to put on my pants to let them know that I'm not happy. I just want to use this video to tell Mr. President, please listen to our cry. We are suffering.
Now. Now.
We are dying. We are perishing of hunger. It is too much. Please, I am begging the governor. I am begging the president. I don't have any power to tell you what to do, but you know the right thing. You know what to do.
Yes, now. They should do the needful.
Please listen to our cry. Please, that's the reason why you are president. That's the reason why you are leading us.
You work for 31 days.
We are your sheep and you are our shepherd.
You get home, you don't do anything. You cannot take yourself.
Why are you allowing us to perish in hunger?
What's the point?
Now look at lack of insecurity in the country. We don't have good security.
Ẹ̀yin tá ti block ẹ̀ka mẹ́yọ̀.
A lot of people are dying out of hunger. Even the ones that have gone to school have nothing to show for it.
Bàjẹ́ kan bí wọ́n fún family ẹ̀ jáde, a máa pa yín.
Look at me.
An eye for an eye can this world is an eye for an eye.
I am suffering. Forget about my appearance. I am really suffering. The country is really suffering.
We are peaceful. Peaceful movement, but don't intimidate us.
Oh my God. Please, I am begging Nigerians out there. Please, let us come together and exhibit our political franchise. It is our right. Our voice is our right. The securities out here have no right to harm us. Do you understand? Because this is our political right. This is our political franchise, whereby we have to come out on the street to tell the governor, the president, what they need to know and what they have to do. Not that they don't know. This suffering is too much. The prices of things in the market are becoming too high and expensive. Even the sick people cannot provide drug from themselves. The ones that are terribly sick cannot provide drug for themselves. This is becoming too much. I am using this medium to beg the president, please listen to our cry. Please, a lot of youth are graduating from the university every year. But I'm telling you, when you go out on the street, you will see a lot of poor masses, a lot of people that are graduates that have nothing to show for it. This is a real pain in my heart. I have to leave the house this morning to tell the world, let them hear my cry. My parents thought I was going to die, but I won't die. Even if I die, there is no problem. I'm doing this for the country and for many other Nigerians that are going to leave the higher institution, roaming around the street without anything. This is so painful. Please, I am begging Mr. President, you need to do something. You need to create good job opportunities for these people out there that are looking for jobs out there. There are no jobs everywhere. Even the jobs you manage to see are little wages you start getting as a salary. That's too bad. Please, I am begging Mr. President. I am begging Mr. President with all due respect, sir. Please do the needful. Provide for us good employment opportunity. Provide that for us. Security. Provide that for us. Please, the price of fuel, the price of fuel is increasing. And this is too much for us. The ones that are sick cannot even buy drugs for themselves. Why? Why? Mr. President, why? Why? This is becoming too much. This is becoming too much. We can't bear it anymore. Please allow me to say my mind.
Let him express himself.
Allow me. You don't know the pain I am facing. I'm a graduate of Imo State University. I graduated with BA/ED in education faculty. Yet, I have nothing to show for it.
Nothing to show for
They will look at me on the street like a street boy. But I am not. But I am not. I have a great potential.
Tout I living better.
I have something great.
Tout I living better than a graduate.
I have something great to offer us.
This is a country where tout do better than graduates.
God, please, I am begging Mr.
Blood of Jesus.
President Bola Ahmed Tinubu, Your Excellency, sir, if there is anything you know you can do, I was listening to your speech that you made yesterday, but with all due respect, sir, I cannot figure out anything good from it.
We still have hope. They are doing better than graduates. Anything.
Please, sir, arise. Arise from your seat. Nigerians, I urge you all, come out. Let us speak our minds. We cannot be a coward forever. We cannot be a slave forever. We are suffering, and this suffering is becoming too much. Please, we are begging you, Mr. President. With all due respect, sir, please, sir, help us. Help the poor masses. The poor masses cannot survive anymore because of hardship. The price of things are becoming too high. Please, I am begging you, sir. Please help us. Thank you very much. God bless you.
Great Nigerians.
Wọ́n ti fẹ́ bá wa block ẹ̀ fún wọn lẹ̀.
Protest continue. We are fighting for our right. The president should listen to our demand.
Protest is a right of a citizen of a country to express their mind. We discovered there is a big gap, a big communication gap between the leader and the followership. They said that we have casualty. Assuming President Tinubu has spoke about 3 or 4 days ago, maybe the protest may not hold. Somebody is telling us that they have said he have heard us. But when this man is campaigning, he campaigned for almost 1 month. I expect President Tinubu this morning to come to the television stage again to continue to appeal. But instead of appealing, the president is still campaigning. The president is still doing a blame game that he met a rot. Fellow Nigeria, can a vulnerable Nigeria carry 33,000 liters of fuel across the border? It's not possible. Can average Nigeria go and take crude oil from the IC to the island?
The one killing now.
No. Where the poor is paying for the rich. The reverse should be the case. The rich supposed to pay for the poor. I was telling my wife this morning when I was going, say I'm going to Ojota because God will ask me, when the country is going down, what have I done? Ladies and gentlemen, people will remember you for two things: the problem you created and the solution you offer. Lagos, please, our keeping silence is dangerous. We are not raising power from Tinubu, but we are telling Tinubu, listen to the voice of the people if you know that it's the people that put you there. If you have any problem today, we should hold the president accountable. We should hold the senator accountable. We should hold the House of Rep accountable. We should hold the House, we should hold all the people that are ruling. We go out in the sun to vote for these people. How can somebody work for 33 years or 37 years and you are paying a gratitude less than 50,000? And somebody was in a power just for 4 years. He become a billionaire.
They are collecting money from ex-governor, ex-minister, ex-senator.
He become a billionaire.
In the government.
The people that are working with Tinubu today, they are ex-governors.
Ex-minister, ex-senator.
Some of them, they are ministers. Some of them, they have a case to answer. Ladies and gentlemen, if you people are dying in their thousands, people are dying in their thousands. Even the military apparatus, they are not even happy. Not all their children, not that their family can live in the barracks. Even go to their barrack, if you see the state of the barrack, it's appalling.
Barak is not dustbin now.
Nigeria is not working. Nigeria is not working. President Tinubu is not talking. He's not engaging the people. Life is about engagement. They said democracy is the government of the people, by the people, and for the people.
For the people.
We are the people. We are the ones that vote you in.
Are we enjoying the democracy, sir?
Majority of the senators, they have only one vote. Even you, Mr. President, you and your family, we cannot count that you have 50 votes. Please, we are just telling you, maybe the people that are working with you, they are not telling the bitter truth. Nigeria is dying. I traveled last week. All the federal roads, they are death traps. We don't need new road now. Repair the old roads. If you repair the old roads, Nigeria will not forget you. We don't need a coastal road. We are hungry. You say you bring rice. Up to today, we don't know the center where people can buy such rice. Enough of propaganda. No country can be self-sufficient. Go and Google it. All over the world, there's something that grow in Nigeria. It didn't grow in other country. There's something that's a comparative advantage. You grow what you have and you import other things. We don't know how to grow rice in Nigeria. Don't let deceive ourselves. You say we should go to the bush, but the Boko Haram is there.
I was surprised when I see this kind of battalion here. When we have this kind of battalion in Lagos, can we compare another state? And the Boko Haram, they are still having their free days. Something is happening somewhere. Please, I'm here this morning. If they want to kill me, I don't mind. I've already beat my wife. Bye-bye. But if I go to heaven, I should be able to tell God, say, Baba God, when Nigeria cry, I also participate. I am 64.
They kill you.
I came to Lagos 1979.
Pretty boy, me on Instagram you see. Oga,
I came to Lagos 1979.
graduate, years, class, no shop.
I can write a book concerning Lagos.
Haba.
No, that's okay. You don't need to naked yourself. You don't need.
No, I need to try, Oga.
Please, protest does not mean we are fighting.
You know how my papa went for me for school? Do you know how much?
Do you see any harm in it?
No, don't do that. Don't do that, please. Please.
But if you give somebody that's harmless, you are going to give a record of that.
You don't need it, please.
Look at me. I have nothing. I couldn't eat yesterday. I'm saying it. We have a small semo. Because of the family, my wife have to have too much of water. By the time they do it, just be like ogi. It just be like pap. I can't eat it. Up to today, I've never eaten it. Please and please, we are begging President to do the needful. All what the man said yesterday is like he's still campaigning. All the president said yesterday is like somebody that's still campaigning. We need solution. We need solution. Thank you for having me. God bless Nigeria. And don't worry, majority of what we are out, not that we don't have anything to do, but we are the voice of majority of Nigeria. Look at the faces of Nigeria. Nobody is smiling. Nobody is smiling. As a family man, we have lost our respect.
Let's see the waka for road up and down.
He take the grace of God for any beautiful girl today in Nigeria didn't go to who because there is nothing for them to eat.
Graduate. Graduate. Check out that if I be this. A graduate, he must have university. Serve Ogun State.
Thank you and God bless you.
Serve my record there. But yet nothing to show for it. And you ask me to be happy. Why would I be happy? If you have a job, I don't have a job. Provide a job for me, then I will be happy. What did happen? The world needs to hear me. Listen, Mr. President, it's right about time you need to save us. Can you see? Save us. We are dying of hunger. Tinubu, we are dying of hunger. How will a first-class graduate in your country have nothing to show for it? My parents call me names every day. Every day. They call me names. Why? Because there is no good job. Oh, my phone. It's becoming too much. Arise!
Ẹ jọ̀ọ́,
Nigerians, arise! Arise!
ẹ káàárọ̀ ẹ̀yin ọmọ káàárọ̀ jíire.
Arise, Africa! Arise, Nigeria! The pain is too much.
Ẹ jọ̀ọ́, àwọn èèyàn sọ wípé ṣèbí Yorùbá ló wà lórí àlééfà, ìyẹn kọ́ là ń sọ.
The suffering is too much. The hunger is too much. We are starving in this country, Nigeria. We are suffering.
Ṣùgbọ́n ohun tá à ń sọ ni pé ebi ń pa ọmọ Nàìjíríà àti àwa tá a pera wa ní Yorùbá.
God bless Nigeria. God bless Nigeria. We pick and we have everything to provide here in Nigeria.
Torí kò sọ́jà kan tá a lè pè ní ọjà Yorùbá tí nǹkan ti máa rọjú.
But our selfish
Ohun tá à ń sọ fún president wa ni pé ebi ń pa ọmọ Nàìjíríà
governor, they will never allow us to why?
àtàwa tá a jẹ́ Yorùbá ẹgbẹ́ rẹ̀, ebi ń pa wá.
Why would a graduate in Nigeria?
Torí tó bá ṣe ìbò ọmọ Yorùbá nìkan ni kò lè gbé wọlé. Tó bá ṣe ìbò Ìgbò nìkan ni kò lè gbé wọlé. Tó bá ṣe ìbò Haúsá nìkan ni kò lè gbé wọlé. So president jẹ́ bàbá gbogbo wa.
Wickedness of please arise, Africans rise.
Ebi ń pa ọmọ Nàìjíríà.
Oh God, oh God,
Ẹ jọ̀ọ́, a wá láti gbàjọba, à ń ṣe agbèrò, à ń ṣe oníjàgídíjàgan.
Tinubu,
Tẹ́ bá wo gbogbo àwọn tó wà bí kò sẹ́ni tó gbébọn dání. Ṣùgbọ́n àwa sọ̀rọ̀ bóyá àwọn ọmọ Nàìjíríà míì ń bẹ̀rù.
we need
Àwọn ènìyàn ń kú lójoojúmọ́. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, èmi ò tí ì jẹun àárọ̀ yìí.
oh God,
Ẹ jọ̀ọ́, kì í sọ̀rọ̀ ẹ̀yà là ń sọ. À ń sọ̀rọ̀ bí Nàìjíríà ti dá. Kò sẹ́tà bá fẹ́ travel sí, ẹ̀rù ń ba gbogbo wa. Kò sẹ́ni tó lè dá mọ́tò dúró pé mo fẹ́ tọ̀. Anírọ́ o. Aládìgbà tá a bá dé filling station àbí tá a bá débi tí àwọn ọlọ́pàá wà, ṣé ìlú la wà nìyẹn? Ó sọ lánàá, ó ní iṣẹ́ òun láti dáàbò bo ènìyàn àti dúkìá rẹ̀.
I deliver
Àwọn èèyàn ò lè lọ sọ́kọ̀ o. Kí ló fa wàhálà oúnjẹ? Ohun tó yẹ kí president sọ lánàá ni pé Àwọn ọlọ́pàá, àwọn sójà, àádà wọn lọ sínú igbó. Wọ́n lọ lé àwọn Boko Haram wọgbó. Ṣùgbọ́n ẹ wo gbogbo àwọn ènìyàn. Àwọn tó bá fẹ́ ṣoko ńlẹ̀ Yorùbá sí, o gbúdọ̀ jẹ́ olóògùn ṣáńgílítì. Torí bó ṣe ń lọ roko ló máa bojú wẹ̀yìn. Ṣé irú ayé tá a fẹ́ máa gbé nìyẹn? Kí ló dé tí wọn ò sí Sẹ̀mẹ̀ yẹn kọ́dọ̀ pé kí ọmọ Nàìjíríà lọ máa ra one one bag of rice? Even tí gọ́ọ̀mẹ̀ntì tó tún bá pè wọ́n bẹ̀ nínú one bag of rice ẹ ra o, ẹ san ₦500. Ṣùgbọ́n àwọn rice tó ń kó wọlé, àwọn custom náà ló tún fẹ̀yìn pọ́n. Ó sọ lánàá, ó ní òun ò lè mówó epo wálẹ̀ torí pé wọ́n ń gbépo kọjá lọ sí ìlú ibòmíì. Ẹ jọ, ṣé àwa tí ebi pa ẹ lè ra tírélà tá a fi gbépo? Irọ́, irọ́. Ṣé àwa ẹ lè lọ gbé tírélà petrol ká gbé kọjá bọ́dà? Tábàkọ̀tẹ̀ fẹ́ ṣe, kí ni iṣẹ́ àwọn custom ń bẹ̀? Lẹ́ni mo sọ fún yín, òkòkò lèmi ń gbé. Tẹ́ bá gbé rice láti Sẹ̀mẹ́sìn, ẹ rí àwọn ibùsọ̀ bíi 25 tí wọ́n ti máa yẹ̀ yín wò. Ẹ jọ̀ọ́, ohun tá à ń pe Tinubu sí ni pé àwọn tó ń bá ń ṣiṣẹ́ wọn jẹ́ olóòótọ́ sí i. Ohun tí mò ń ṣe lẹ́ni Tinubu ti ṣerú ẹ̀. Protest la fi mọ Tinubu lẹ́kọ̀ọ́. Nígbà NADECO, protest role tí Tinubu play nígbà NADECO la fi mọ Tinubu. Nígbà tí Tinubu sá lọ, ìgbà tó máa fi padà wá sẹ́kọ̀ọ́ náà fi ṣe gómìnà. Ohun tá à ń ṣe ó ṣe pàtàkì. Tẹ́ ẹ bá ń na ọmọ kékeré, tọmọ yẹn ò bá ké, kò ní ràánú gbà. Ebi ń pa Nàìjíríà. Àwọn tó ní kó wá ṣọwọ́ ẹ̀ gan, ebi gan ń pa wọ́n. Tí n bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ọkùnrin ṣiṣẹ́, ṣé ó ti jẹun àárọ̀? Á lóun ò tí ì jẹun. Ẹ jọ̀ọ́, eléyìí kò ṣe ẹlẹ́yàmẹ̀yà. Àwọn kan ní ìjà yìí, ìjà Haúsá àti Yorùbá, ẹnìyàn ọpọlọ ò pé, torí kò síbi tí market Haúsá wà, kò síbi tí market Yorùbá wà, kò síbi tí market Ìgbò wà. Ẹ jọ̀ọ́, àwọn tó ń lọ wọ̀nyí kì í ṣe pé wọn ò lè darapọ̀, ẹ̀rù ń bà wọ́n. Ṣùgbọ́n ẹni tẹ́bi ń pa, ẹni tó ti wà ńlẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀rù àti ṣubú ò bá mọ̀. Ebi ń pọmọ Nàìjíríà. Wọ́n ní wọ́n máa ta rice ní 40,000. Up to today, àti ìmọ̀ ibi tí wọ́n ti máa ta rice yẹn. Tó bá tún máa ta rice yẹn, wọ́n lè ṣe pé ilé kan tó ró, àwọn èèyàn á tún máa tẹ̀ èèyàn pa. Kí ló dé tẹ̀ kó àwọn rice yẹn sí àwọn báǹkì? Tó bá jẹ́ customer báǹkì, lọ sí báǹkì yẹn, wàá gba rice. What Nigeria is asking for, ohun tó mọ Nàìjíríà ń bẹ̀rẹ̀ kò pọ̀ o. À ń bẹ̀rẹ̀ fún ààbò, à ń bẹ̀rẹ̀ pé ká lè jáde, ká lè ṣe business wa, ká jẹun. Náà mo ń gbé gàrí pamọ́ sí bedroom mi. Ọjọ́ kan mo wá bú sẹ́kún, ẹ̀mí àtìyàwó mi, mo láti fail àwọn ọmọ wa. Nígbà tẹ́mi ń dàgbà, tó bá ní ká mu gàrí, is a sign of punishment. Àwọn ọmọ òkàn tẹ́ béèrè kúlíkúlí mọ́, wọn ò béèrè ṣúgà mọ́. Á wà wọn kọ́ọ̀bù gàrí, àní ẹ̀jẹ̀ kó rẹ. Ṣé ayé là ń gbé yẹn? Níbi tẹ́bi tí ń pa wọn kan, àwọn kan ń jẹ ayé àjẹ ìjẹ́ òpó owó tá a ní òsì. Àwọn dọ́là kan wà nílé àwọn olóṣèlú wa tó ti kẹ̀. Ó ti kẹ̀, ẹ̀rù ń bà wọ́n àti kó jáde. Torí tó bá kó jáde, wọ́n á béèrè pé ibo náà ti rí. Ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, àwa tá a jáde kì í ṣe fún ìfẹ́ ara wa nìkan. Òótọ́, gbogbo wa lè jẹ́ sójà. Ṣùgbọ́n tí sójà bá lọ sójú ogun, àwa tá a wà nílé á máa gbàdúrà. Tó bá ti kéré ogun wálé, gbogbo wa la máa jọ láì. Nàìjíríà, ebi ń pa wá. Ẹ̀gbọ́n mi kan send owó sí mi láti ìlú òyìnbó nígbà tí mo ní mi ò rógóró oúnjẹ jẹ. It take me 3 months mi ò rówó yẹn gbà. Torí rate tí màá yẹn fi ṣe, tá a bá dé báǹkì, wọ́n ní wọ́n sì ń dúró fún Nigerian rate. Nigerian rate àti ìlú òyìnbó rate kò bára wọn mu, wọn ò fún mi lówó yẹn o. Àfìgbà tí mo tẹ̀ lọ sí dọ́là account.
Wọ́n tún ní wọn ò tún lè fún mi ní dọ́là yẹn, wọ́n wá ṣe sí náírà. Ṣùgbọ́n mo kàn tẹ̀ dúpẹ́. Ṣùgbọ́n àsúnmì tó bá ṣòwò yẹn, bóyá mo wà lọ́sípítù tó bá fi ṣe operation, ìbá ti gbẹ́mi rìn. Ẹ jọ̀ọ́ Tinubu, Tinubu, ṣàánú ọmọ Nàìjíríà. Two things they will remember you for: the problem you created and the solution you offer. Ohun méjì la fi rántí èèyàn tó bá ti kú: àwọn wàhálà tó dálẹ̀ àti àwọn, mi ò mọ bó ṣe máa sọ̀rọ̀ ní Yorùbá, ata solution, wàhálà tó dálẹ̀ àti solution tó create. Wọn ò ní rántí ẹ̀ bóyá o ra mọ́tò, wọn ò ní rántí ẹ̀ bóyá o kọ́lé. Tí Tinubu tó bá fẹ́ mọ bí àwọn èèyàn ṣe ń jìyà, kó wá sẹ́kọ̀ọ́, kó bọ́lẹ̀, kó máa fẹsẹ̀ rìn, kó má jẹ́ kí àwọn sọ́jà kó má guide ẹ̀. Bóyá àárọ̀ ọmọ Nàìjíríà tá lọ dìbò àgbà president ó ń ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, ebi ń pọmọ Nàìjíríà. Tí ò bá ti so oúnjẹ, ogun ló dé nìyẹn. A wà nú ogun o. Téèyàn ò bá ti lè jẹun, ogun ló wà o. Ẹ ṣé, mo dúpẹ́. Eléyìí kì í sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Yorùbá lèmi pọ́nbélé. Yorùbá títí dèní eléyìí àti sọ̀rọ̀ Jákàndé. Jákàndé lọ ọdún 4 péré lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tó nílé lórílẹ̀ ní Jákàndé ni. Kò síbi tẹ́ẹ̀dẹ́ ẹ máa gbọ́ Jákàndé estate, kíní kan estate. Ẹ jọ, láti gbà yẹn, estate wo là ń gbọ́? Mi ò tí ì gbọ́ Fáṣọlá estate, mi ò tí ì gbọ́ kí lórúkọ àwọn tó wà mẹ́rin, Ambode estate, mi ò tí ì gbọ́ Sanwó-Olú. Tí Sanwó-Olú bá máa kọ́lé, mẹ̀kúnnù ò lè rà o. Ẹ jọ̀ọ́, tó bá fẹ́ pa mí, bí kan kúkú pa mí. Ayé tó bá dùn lèèyàn ò ní fẹ́ kú. Mi ò tí ì jẹun o. Ẹ wo kù mi, mi ò tí ì jẹun. Lẹ́yìn ìgbà tí mo ní mo lọ, ìyàwó mi bẹ̀rẹ̀ sí pé gbogbo family mi ó nítorí tó bá pa mí. Ṣùgbọ́n àwọn tó ń pè yẹn ṣe ń send owó sí mi?
Tó dẹrùn fáwọn náà.
Torí kò dẹrùn fáwọn náà. Tó bá dọ́dọ̀ olówó, tó bá sọ fún ẹ, o kò tẹ̀ ní sọ nǹkan kan mọ́. Kò sẹ́ni tó lè gbé mọ́tò travel mọ́, àfàwọn government official. Ṣé ó dáa kéèyàn ṣiṣẹ́ 33 years, nígbà tó wọ́n gba pension kẹ́ máa fún ní 50,000? Ẹnìkan ẹ wọ́n ló sin ìlú fún 4 years, ó wá di millionaire. The constitution we are running is not working.
Ó dẹ̀ máa gba pension lọ every year.
Àwọn gómìnà tó ti kúrò, wọ́n sì ń gbowó, wọ́n sì ń ra mọ́tò. That system is not good, it's not working. Àwọn olówó ló yẹ kó máa ṣàánú tálíkà, ṣùgbọ́n tálíkà ló tún sin olówó. Ẹ ṣé, mo dúpẹ́ o. Nàìjíríà á dáa. Bí ò bá kàn tẹ̀ dá nígbà tèmi, á dáa nígbà àwọn ọmọ tiwa. Ẹ ṣé, God bless you.
Nothing shall discourage us. Nothing shall discourage us.
Mo fẹ́ ya fọ́tò pẹ̀lú wọn torí màá ṣe gíláàsì sílé mi. Tí n bá kú, á wà lára àwọn tó máa gbé pé èmi náà.
Nothing shall discourage us.
Nothing shall discourage
Nothing shall discourage us.
Nothing shall discourage us.
Aluta continua.
Ẹni ká má wọlé, ẹlẹ́ẹ̀ máa fún wa níbì kan. Tó bá ní gómìnà tún wá síbí láàárọ̀ kó pọ̀ jù.
We are perishing.
Life is about concentration. Wọ́n kàn wọ́n
Nothing shall discourage us. Aluta continua. Victoria Sata. Amalawe to nothing shall discourage us. Nothing shall discourage us.
Nothing shall discourage us.
Nothing shall discourage us.
Nothing shall discourage us.
Aluta continua. Victoria Sata. Amalawe Nothing shall
Tinubu! This is our cry! Tinubu! This is our cry!
Tinubu ti kó wa jẹ.
Tinubu!
Tinubu ti ṣe wá.
Tinubu!
Ṣé tí Ti kó wa jẹ. Àwa masses padà lẹ́yìn ẹ̀, omi ló máa gbé ẹ lọ. Ó yá.
Tinubu ti ṣe wá.
Ó yá.
Hey!
Ó yá.
Ogade o! Ogade o!
Padà lẹ́yìn rẹ̀ omi.
Ogade o!
Ó yá, Tinubu ti ṣẹ̀ wá.
Ogade! Ogade o! Hey!
Ṣé tí má ti kó wa lọ? Àwa union padà lẹ́yìn ẹ̀, omi ló máa gbé ẹ lọ. Ó yá.
Tinubu ti ṣe wá.
Ó yá, ṣé tí má ti kó wa jẹ?
Tinubu!
Àwa masses padà lẹ́yìn ẹ̀.
Tinubu! Tinubu! Hear our voice! Hear our cry!
Ó yá, Tinubu ti ṣẹ̀ wá.
Ogade o!
Ṣé tí má ti kó wa jẹ?
Ogade! Hey!
Àwa youth padà lẹ́yìn ẹ̀, omi ló máa gbé ẹ lọ. Ó yá.
Tinubu ti ṣe wá. Tẹ́tí má ti kọ́ wa jẹ. Àwa yóò ti padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Ogade! Ogade o! Tinubu! Ogade! Hear our voice! Hear our voice!
Solidarity.
Hear our voice! No job opportunity! No good job! Nothing good! Everything jagbaru! The country just scatter! Everything yaga yaga! Everything wahala!
Ever we shall always fight for soli, soli, soli,
Tinubu! Hear our voice! Hear our voice! Hear our voice! Hear our voice! Ogade! Graduate wey no get job!
We are singing solidarity forever.
Graduate wey no get job! No work!
Solidarity is forever. We shall always fight for our rights. Victory, there is victory for us. Victory, there is victory for us. In the struggle for our future, there is victory for us. Forward, forward ever.
Ah! Tinubu, abeg! Abeg oh, abeg! Baba oh, abeg!
In the struggle for
Abeg! Bring down fuel price!
there is
Abeg! Reduce the cost of living! Tomato don high! Pepper don high! Everything expensive! No money to buy drugs! People are dying! Tinubu, abeg! Abeg!
Little movement.
Solidarity forever. We shall always fight for our rights. Victory, there is victory for us. Victory, there is victory for us. In the struggle for our future,
There is victory for us.
Forward ever!
Backward
Backward never!
never.
Yeah!
In the struggle for future, there is victory.
Just now that we dey. No, na him hold my bag. Make I dey see am, I no know am.
Kò yẹ ká bínú, ó yẹ ká bínú, kò yẹ ká bínú, ó
Slow down, slow down.
Slow down, slow down, slow down.
yẹ ká bínú.
Slow, slow.
Slow down.
Gàrí wọ́n, ráìsì
Yeah.
Yeah, hold high.
wọ́n, ebi pa mẹ̀kúnnù, ó yẹ ká, ó yẹ, ó yẹ, ó yẹ ká bínú, ó yẹ ká bínú. Gàrí wọ́n, ráìsì wọ́n, ebi pa mẹ̀kúnnù, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú.
Too many suffering.
Gàrí wọ́n, ráìsì wọ́n, ebi pa mẹ̀kúnnù, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú.
Rice wọ́n. Mr. President, rice don cost. Indomie don cost. Everything don cost. We are in deep poverty. Hunger dey.
Gàrí wọ́n,
Hunger. We are lavishing. Oga Tinubu, wetin happen?
ebi pa mẹ̀kúnnù, ó yẹ ká bínú. Democracy lèyí.
Ṣé democracy lèyí o? Ebi para ìlú. Ṣé democracy lèyí?
Demo rádaràdá.
Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Ebi para ìlú. Ṣé democracy lèyí?
Democracy.
Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o?
We are dying.
Ebi
Hunger
Solidarity forever.
We are saying
Solidarity forever. We shall always fight for our rights.
Soli, soli, soli,
Solidarity forever.
Oh yeah,
Solidarity forever.
We are singing
Solidarity forever. We shall always fight for our rights.
Victory,
There is victory for us.
Victory,
There is victory for us.
In the struggle,
In the struggle for our future, there is victory for us.
Forward,
Forward ever, backward never.
backward, In the struggle, in the struggle for our future,
There is victory.
Aluta continua.
Victoria
Let's go. Another way to
Nothing shall discourage us.
Aluta continua. Victoria Sata. Amanda way to nothing shall discourage us. Nothing shall discourage. Àtẹwọ́.
Nothing shall discourage us.
Nothing shall
Nothing, no. Nothing, no. Nothing can discourage us. Our voice must be heard.
Nothing shall discourage
Our voice.
Nothing shall discourage us.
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 Tinubu cannot discourage us.
Nothing shall discourage us.
Shettima cannot discourage us.
Nothing shall discourage us.
Intimidation cannot discourage us.
Nothing shall discourage us.
Assassination cannot discourage us.
Nothing shall discourage us.
Arrest cannot discourage us.
Nothing shall discourage us.
Kidnapping cannot discourage us.
Nothing shall discourage us.
Aluta continua, Victoria Sata, Amala wetu,
Nothing shall discourage us.
Nothing shall discourage us.
Nothing can discourage us.
And nothing shall discourage us.
Nothing shall discourage us.
Aluta continua, Victoria Sata, Amala wetu, nothing shall discourage us. Macha, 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 macha,
Aya.
Masha, masha,
macha, macha,
masha, masha.
No, not here, not here. We leave that place. We leave that place.
No be the only one wey go do be this.
We leave that police. We have to leave that police.
Macha, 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 macha.
And what we dey do since no we stop.
No, reach there.
No.
One house, one house.
They are not hoodlums.
Masha, masha,
Shettima don fall for gutter.
masha, masha,
Shettima don fall for gutter.
masha, masha,
Yes, the world is looking at our life now.
Tinubu don fall for gutter.
masha, masha,
Macha, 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 macha.
masha, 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 masha,
Tinubu don fall for gutter.
masha, masha,
Shettima don fall for gutter.
masha, masha.
Who go tire?
Na dem go tire.
Who go tire?
Na dem go tire.
Who go tire?
Na dem go tire.
Tinubu go tire.
Na dem go tire.
Shettima go tire.
Na dem go tire.
Who go tire?
Na dem go tire.
Who go tire?
Na dem go tire.
You go tire?
No go tire.
You go tire?
Na dem go tire.
Who go tire?
Na dem go tire.
When people take over street, when people take over street, all oppressor, they shall run away. When people take over street, when people take over street, when people take over street, all oppressor, they shall run away. When people take over street, when people take over street, when people take
Not until they challenge us. Let's use our
Calm down. Calm down. Oh yeah, turn.
I didn't get them.
You must
I get it.
calm down.
For now. Oga, calm down.
You can start there.
Check whether the light don start.
Taking over street. When people
Take over.
Forever.
Now open your mouth.
Hunger dey! Hunger dey o! Hunger dey, Nigerians, una no dey feel am.
We may be few.
Solidarity forever. We shall always fight for right. Victory, there is victory.
Yes, this man is not from Lagos.
Victory,
There is no person. But look at where they are marked for him. Tell me a typical Lagosian they are marked because the man stand for the
There is victory.
Let this
Hunger dey o! Hunger dey o! Hunger dey! Hunger dey o! We are starving. Hunger dey! No good job opportunity. Hunger dey! Hunger dey!
Moro! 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 Jejejejeje, we dey go. We dey go. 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 Jejejejeje, we dey go.
Who go tire? Na dem go tire.
Who go tire?
Na dem go tire.
Tinubu go tire.
Na him go tire.
Shettima go tire.
Na him go tire.
Who go tire?
Na dem go tire.
Who go tire?
Na dem go tire.
Tinubu go tire.
Na him go tire.
Shettima go tire.
Na dem go tire.
Who go tire?
Na him go tire.
Who go tire?
Na dem go tire.
Tinubu go tire.
Na him go tire.
Akpabio go tire.
Na him go tire.
Shettima go tire.
Na him go tire.
Who go tire?
Na dem go tire.
When people take over street, take over street. When people take over street, all oppressors, they go run away. When people take over street, when people take over street, take over street. When people take over street, all oppressors, they go run away. When people take over street, when people take over street, take over street. When people take over street, all oppressors, they shall run away. When people take over, what are we saying? End bad government. What are we saying?
End bad government.
What are we saying?
End bad government.
What are we
Bad government, hunger dey! Hunger dey o!
saying?
Hunger dey!
What are we
Hunger dey. Hunger dey. Tinubu hunger dey. Tinubu hunger dey. Tinubu hunger dey. Hunger dey. Tinubu, Tinubu hunger dey. Hunger. Tinubu hunger dey. Tinubu hunger dey. Tinubu hunger dey. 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 Hunger. Oh, we are hunger dey. Tinubu hunger dey. Hunger dey. Hunger dey. Tinubu hunger dey. Hunger dey. Hunger dey.
We are hungry.
What are we saying?
We are hungry.
What are we saying? What are we saying? What are we saying? We are hungry. What are we saying? What are we saying? We are hungry. What are we saying?
We are hungry.
What are we saying?
Hunger dey. No food. No good road. Everything don high. Tomato don high. Pepper don high. Nobody to treat the sick. Hunger dey.
What are we saying?
We are hungry.
What are we saying?
We are hungry.
What are we saying?
We are hungry.
Slowly, slowly, slowly. Solidarity is forever. Let's move, let's move. Let's move. Solidarity is forever. We are singing solidarity is forever. We shall always fight for our right. Soli, soli, soli. Solidarity is forever. We are singing
solidarity
is forever. So, solidarity is forever.
Open your mouth, open your mouth.
Fight for Soli, soli, soli.
Open your mouth. Nigeria. One voice, oh.
Is forever.
Talk your mind. Talk your mind. Don't be a coward. Talk your mind, oh. Talk your mind. Hunger dey. Hunger dey. No food, no good road, no good job opportunity. Hunger dey, we dey suffer. I be graduate, I don't get job. God punish our government. Everything bad. Everything bad. Everything bad. Everything bad. Which kind country be this? Which kind country be this? Everything bad. Which kind country be this? I wan die. Hey! Fight for your right, oh. Fight for your right. Don't be a coward. Make everybody not perish. No food. Hunger dey. Hunger dey. Hunger dey, oh. Hunger dey. Oh my God. Hunger dey, oh. Hunger dey, oh. Hunger dey. We get government.
My brother, give me